Ìjàkadì wà lórí social media bẹ́ẹ̀ bá ṣàkíyèsí dáadáa, because ìrònú wọ̀ papọ̀, we see things differently. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló support TB Joshua. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló rí gẹ́gẹ́ bí wòlíì gidi, náà rí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tòótọ́, ni wọ́n rí gẹ́gẹ́ bí ẹni pé kò sí nǹkan bàbàrà kan tó ṣẹlẹ̀ nínú ìgbésí ayé máàlù yẹn, bóyá lójú ẹ̀ àbí lẹ́yìn ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ rí gẹ́gẹ́ bí malice tàbí ẹni pé wọ́n ń sọ̀tẹ̀ tàbí sọ̀tá ẹ̀. In fact, àwọn kan tiẹ̀ sọ wípé àwọn tó bá ṣiṣẹ́, àwọn òṣìṣẹ́ tí wọ́n ẹ̀sẹ̀ ń sọ̀rọ̀ síta yìí nísìnyí, wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àwọn èèyàn kan ló fún wọn lówó láti bà orúkọ TB Joshua jẹ́. Tẹ́ bá wò dáadáa, kì í ṣe wípé èébú, ẹ rí wípé ó difficult fórílẹ̀-èdè láti lọ síwájú. Ìdí ni wípé ibi tẹ́ bá ti tó bá ti yẹ kẹ́ ẹ bá ọgbọ́n, ẹ máa bá àgọ́ ńbẹ̀ dandan. Number one, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń defend TB Joshua, ìsídà kan jẹ́ àwọn tó ń lọ sí church ẹ̀, tàbí àwọn tó wà familiar mọ́ church ẹ̀, tàbí àwọn tí wọ́n like